Kúrọ̀lẹ́, mo kí gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́, gbogbo àwọn ọmọ ìlú Àgọ́ Ọ̀já, mo kí wa nílé lóko káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Mo kí wa dé diaspora. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Gbọ́nmi sí omi ò tó, Ọlọ́run yóò bá wa paná gbogbo ẹ̀. A ò ní rí já ẹ̀sìn. Ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá, ogun ilé ò ní kó wa, ogun ta ò ní jà wá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lálẹ́ yìí, ọ̀rọ̀ yìí tóbi gan-an, ó lékenkà. Lèmi fi máa sọ fún wa wípé láti ráṣìírí àwọn fídíò tá à ń ṣe, láti máa gbádùn ẹ̀, gbogbo ẹ̀ tẹ́ ń pè wá lọ́tún, tẹ́ ń pè wá lọ́sì. Ẹ̀yin olórí alálùbáríkà ẹ̀ tẹ́ ti ń wo fọ́nrán wa bọ̀, tẹ́ ò mọ bẹ́ẹ̀ ó sì subscribe. Ẹ̀yin olórí alálùbáríkà tẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí láti rí àwọn fọ́nrán tí à ń ṣe jáde, ẹ jẹ́ ká subscribe. Fídíò táwọn ìgàgà, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àrí tẹ́kọ̀ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ́ lórí, yóò padà, yóò wá di subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà á di aago 3. Àwa tò látòkè wá sálẹ̀, ìṣesè kọjọ́wọ̀ tún fóònù yín, ìṣesè kọjọ́wọ́ sí èyí tó wà lókè ẹ̀ pátápátá. Níbi fóònù mi wọ́n kùn ní dúdú, ibi fóònù mi wọ́n kùn ní ẹ̀ funfun, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní káfíkà tẹ̀. Ìyẹn ni pé a ti subscribe. Ìyẹn fún wa láǹfààní láti rí gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, gbogbo àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ sẹ́yìn gbáà ká tó ṣe tuntun yìí. Láfi sọ pé tuntun yìí àwò tún wò ni. Ẹ ó wò ó, ẹ ó tún wò kó wá lè yé yín dáadáa. Subscribe yẹn wà mú yín lọ sẹ́yìn, gbogbo àwọn fídíò tá a ti ṣe ká tó sílẹ̀, tún wá wò wọ́n lọ, ìtumọ̀ fídíò tuntun yóò wá yé yín. Notification ni wípé ìtanilólongó ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tá à ń gbé ṣọ́ọ̀tì jáde, tá a bá wà lórí live, táwọn èèyàn ń comment and reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti rí gbogbo ohun tí ń lọ lórí channel. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ọ̀fẹ́ ló bá dé o. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yẹn, ilé ọmọ gbádùn ẹ̀ lọ, ẹ̀ẹ̀kan sí ní for lifetime. Ẹ káàbọ̀, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ọ̀rọ̀ Aláàfin ìlú Ọ̀yọ́, wàhálà bàbá ó ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí kalẹ̀. Ìta kàngbọ̀n ìgbéjìká méjèèjì sókè bàbá Aláàfin ìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, mo ṣí fìlà forí adé, kádé ọpẹ́ lórí, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀. Ó ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí kalẹ̀. Aláàfin Alágọ̀ Ọ̀já àti wọ́n bu ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ra. Ibi fídíò yìí, ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí, àṣírí tá ò tí ì gbọ́ rí rárá, àwọn òṣìrí tá ò mọ̀ rárá, àwọn nǹkan tẹ̀yìn ò lérò wípé àsáwọn irú nǹkan báyìí ń bẹ láàrin Ọ̀yọ́ àti Alágọ̀ Ọ̀já. Ẹ ó gbọ́ bí fídíò yìí. Èmi fi máa bẹ̀ wá wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbádùn fídíò tiwa, tí ó ráyè comment, tí comment rẹ̀ ó nítumọ̀, àbí kéèyàn tọ̀ kọ́tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ láti ìpìlẹ̀ kó wá wò ó dópin bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tójú bá ń kán, tọ́ba ìfò fẹ̀rẹ̀ tọ́ bẹ́ẹ̀ lọ the end, irú ẹni bẹ́ẹ̀ fàkókò ṣòfò, ọmọ wulẹ̀ wo fídíò yìí. Gbogbo ẹnikẹ́ni tójú bá ń kán, tírú ẹni bẹ́ẹ̀ fò fẹ̀rẹ̀ tọ́ bọ́ sáàárín, irú ẹni bẹ́ẹ̀ sun data náà ni, ó waste owó, ọmọ wulẹ̀ wo fídíò yìí. Àwọn bàbá mi, àmọ́ mọ́ mi tẹ́ ti ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́ là máa tọ̀ láti bẹ̀rẹ̀, táwọn sì tọ́ dópin tí ó wà nítumọ̀, tí ó ní kókó. Kókó ọ̀rọ̀ ni, kì í ṣe kókó igi. Kókó ọ̀rọ̀ ni, kì í ṣe kókó àmàlà. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá mi orí adé ọ̀run ìlẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, káàkiri gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá pátápátá. Mo kí n pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kó jẹ kúpẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, bí tí òkè pẹ́ láyé tó kẹ́mi àlàáfíà yín, àlàáfíà tó pé tó jingiri kó gùn ju ẹ̀mí yín lọ, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo àyíkáyè tí oníkálukú bá wà.
Ọlọ́run ọba kó bùkún wa, Ọlọ́run ọba kó ṣe àánú fún wa, jẹ́ kí ibi tí a bá wà kó jẹ́lé ọlọ́ra fún wa. Àmì àṣẹ. Ọ̀nà tá à ń gbà rówó, tá à ń gbà jẹ, tá à ń gbà mu, tọ́rọ̀ wá fi ń tòrò, Ọlọ́run kó má fọwọ́ bàjẹ́ kàn. Àwọn ibi tó wá kù díẹ̀ káàtó, Ọlọ́run kó bá fi àtúnṣe síbẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, àyè oníkálukú kò ní dàrú, á kéré òkú wálé. Àwa tá a dẹ̀ wá ń lé, àwa ló gbé ohun rere ṣe sórí ilẹ̀ bàbá wa. Àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lálẹ́ yìí, àṣírí ìlú Ọ̀yọ́, àṣírí Aláàfin Ọ̀yọ́, ó ti tú po. Gbogbo àṣírí tó wà láàrin Àgọ́ Ọ̀já àti ìlú Ọ̀yọ́, kàngbọ́n bàbá ìyẹn Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá Akeem Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, èmi mo tó báyìí, èmi mo tó báyìí, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ìlú Ọ̀yọ́ kalẹ̀. Ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ìlú Ọ̀yọ́ kalẹ̀. Ẹ ó gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Èmi fi máa ń sọ fún wa wípé àwa tá a bá wà lórí ìnàró, ẹ jẹ́ ká jókòó, ká wá ká fi nǹkan léde àbí ká fìdí lé nǹkan. Àwa tá a bá ti jókòó tẹ́lẹ̀ tá a fẹ̀yìntì, a ní àjókòó ìnàró, àjókòó fẹ̀yìntì, ẹlẹ́gbẹ́ ìnàró náà ni. Ẹ jẹ́ ká wá nǹkan ká fẹ̀yìntì. Ẹ jẹ́ ká gbé sórí tẹlifíṣàn, ká gbé sórí plasma, orí laptop, orí iPad, ká wò lórí Android. Lèbi fi wọn sọ fún wa pé program tèmi ń gbé wá, a ò gbé wá láti ṣọ̀tẹ̀. Program tí mò ń gbé wá, a gbé wá láti tàbùkù lókàn àbí láti tàbùkù ọba kankan àbẹ́nì kankan. À ń gbé wá ká fi kẹ́kọ̀ọ́, ká rọ́gbọ́n mú jáde, ká rí làákà ìmú jáde, ká fi lólé ayé wa. Àwọn tó ti jìn sọ́fìn, kí wọ́n mọ ọ̀nà àtúnṣe sílé ayé wọn. Àwọn tí ò tí jìn sọ́fìn, kí wọ́n mọ̀ wípé eléyìí ọ̀fìn eléyìí o, ọ̀nà wo la ó gbà tá ó fi ṣẹ́gun rẹ̀. Ẹ̀rí pa ti ń kígbe tipẹ́tipẹ́ fún Aláàfin, bàbá wa Aláàfin Ọba Akeem Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, pé jẹ́jẹ́ ni nínú ayé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́gùn àgbájọ, pẹ̀lẹ́ ńlá sì pàmókùrù pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rí pòwe àwọn àgbà náà ní òwe nípa ìnípààyàn. Ọ̀rọ̀ ti fẹjú kẹ́kẹ́, ọ̀rọ̀ ti fẹjú kẹ́kẹ́, ọ̀rọ̀ ti fẹjú kẹ́kẹ́. Gbogbo tí ó yẹ kí àwọn èèyàn kọ́ máa gbọ́ rárá, gbogbo àṣírí tí ó yẹ káwọn èèyàn mọ̀, ha, bàbá wa Alágọ̀ọ́jà, wọ́n ti ń tẹnu bọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí, wọ́n ti ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí jáde. Mo fi sọ pé bí fídíò tá a fẹ́ wò yìí, ẹ jẹ́ ká farabalẹ̀, ká tẹ̀lé ní sísẹ̀ǹtẹ̀lé, a ó sì gbádùn ẹ̀. Ohun tá a fẹ́ wò ní fídíò yìí pọ̀ gan o, ṣùgbọ́n ẹ̀ ní lè sọ gbogbo ẹ̀ tán fún wa, ká má fi waste àsìkò, ká má fi gba àsìkò tó nípa tó láwọn rere míì láti ṣe. Ẹ jẹ́ ká mú un lẹ́yọ kọ̀ọ̀kan ná. Bàbá wa Ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n sì gbéṣẹ́, Ọlọ́run kó mú yẹ̀pẹ̀ aburúkú lójú bàbá, kẹ́yìn bàbá ó dáa. Pẹ̀lú bàbá wa tí a ń ròyìn polówó ìlú Ìbàdàn, Ààrẹ Àríṣekọ́lá, ẹ rí i pé òkìkí bàbá yìí káàkiri àgbáyé ni wọ́n lówó bàbá yìí kọjá bẹ́ẹ̀. Kí ni ń bẹ láàrin bàbá wa Ọba Lámídì Adéyẹmí kẹta, ikú bàbá yèyé ìkejì òrìṣà, pẹ̀lú Ààrẹ Àríṣekọ́lá? Kí ni ń bẹ láàrin wọn tó fi tan mọ́ Ilé Ifẹ̀, tó fi tan mọ́ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, Ọba Síjúadé Olúbùṣe? Ẹ rí i pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́, nílùú Àgọ́ Ọ̀já, ó bí ọ̀pọ̀lọpọ̀ ìtàn jáde tẹ́ ó gbọ́ àṣírí rẹ̀ níbi fídíò yìí. Ìyẹn àkọ́kọ́. Kí ni wọ́n ń pè ní àgbàdo ọ̀ràn nílùú Ọ̀yọ́? Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí, ẹ farabalẹ̀ o. Kí ni wọ́n ń pè ní àgbàdo ọ̀ràn? Ibi fídíò yìí lẹ́tì ráṣírí rẹ̀. Kí ni wọ́n ń pè ní kòtò láàfin Ọ̀yọ́? Òkòtò àbí kòtò àbí kòtò, oríṣiríṣi Yorùbá ni ẹ ń fi gbólóhùn pè bẹ́ẹ̀. Kí ni wọ́n ń pè ní, kí ni wọ́n ń pè ní òkòtò àbí kòtò láàfin Ọ̀yọ́? Ẹgbẹ́ tí wọ́n bá ní kòtò, ibi tó jìn ni. Kí ló fa jíjìn rẹ̀? Kí ni wọ́n fi tí wọ́n kó síbẹ̀, tí wọ́n kó jáde ńbẹ̀? Kí ni tí wọ́n fi ṣe ń lu Ọ̀yọ́? Ibi tí wọ́n ṣe síta ló nílẹ̀ bẹ̀.
Ẹ ó gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Oyè Asípa tí wọ́n ń jẹ nílùú Àgọ́ Ọ̀já, tí àwọn Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n fi wọ́n jẹ oyè Asípa, kí ló bí oyè Asípa nílùú Àgọ́ Ọ̀já? Ta ló jẹ oyè Asípa gbẹ̀yìn nílùú Àgọ́ Ọ̀já táwọn Àgọ́ Ọ̀já fi yarí pé rárá, àjòyè Asípa mọ́, àjòyè Asípa mọ́sẹ̀, oyè Asípa tẹ̀ ń fún wa yìí èso yé wa o, oyè Asípa tẹ̀ ń fi wá jẹ yìí kì í sóye wa. Kí ló yẹ Àgọ́ Ọ̀já gangan? Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ẹ pé màá sọ fún wa, èmi ò ní gbé wá lábọ̀ ẹ̀kún dẹ́mdẹ́m tí ọmọ ṣẹ́dá lẹ̀ ilé mi máa gbé wá fún wa, tá ó rọgbọ́n kọ́, tá a rí làákà ìmújáde, tá a fi lólé ayé wa. Oyè Asípa nílùú Ọ̀yọ́ tí wọ́n ń fi alágọ̀ ọ̀jà, àwọn tí wọ́n wà lágọ̀ ọ̀jà tí wọ́n fi wọ́n jẹ́, kí ló bí oyè Asípa? Kí ló yẹ Àgọ́ Ọ̀já gangan fúnra wọn? Ẹ jẹ́ máa tẹ̀lé mi lọ o. Sàárè Aláàfin lọ́yọ̀ọ́, àwọn Aláàfin tó bá jẹ tí wọ́n bá wàjà, ibo ni wọ́n ń sin wọ́n sí nílùú Ọ̀yọ́? Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ṣé àwọn Ọ̀yọ́ ló nílẹ̀ ẹbẹ̀ lẹ́ ń sàárín ìgboro ni àbẹ́yìn ìlú? Irú àwọn wo gangan ni wọ́n ń sin sí ààyè bẹ̀? Ìnídàkọ àyè bẹ̀ gangan, ìnídàrúkọ bẹ̀ o, but níbi fídíò yìí gangan, fídíò yìí ó sọ orúkọ tí wọ́n ń pè bẹ̀, àwọn èèyàn tí wọ́n ń sin síbẹ̀, àwọn èèyàn tí wọ́n ń sin síbẹ̀, irú àwọn èèyàn tí wọ́n ń sin síbẹ̀, fídíò yìí ó fi hàn wá. Àwọn wo ló fún wọn láàyè ibẹ̀? Ṣé Ọ̀yọ́ ló láàyè ń kalẹ̀ ní àbí Àgọ́ Ọ̀já ńlọ láàyè ń kalẹ̀? Dẹ́ńkó tó di wípé àwọn Aláàfin Ọ̀yọ́, ìyẹn Àtìbà, kó tó di pé ó délùú Àgọ́ Ọ̀já, oyè wo gangan ni wọ́n ń jẹ lágọ̀ọ́ Ọ̀já? Oyè wo gangan ni wọ́n ń jẹ lágọ̀ọ́ Ọ̀já kó tó di pé wọ́n wá fà lọ fà bọ̀ lẹ́yìn ọdún mélòó kan tí Aláàfin ti fẹsẹ̀ rinlẹ̀, tí wọ́n á fún wọn ní oyè Asípa? Oyè wo ni wọ́n ń jẹ láti pilẹ̀? Ẹ wo ráṣìírí rẹ̀ níbi fídíò yìí. Dẹ́n kí ló fà á? Kí ló wà láàrin ìlú Ìlọrin pẹ̀lú ìlú Ọ̀yọ́? Kí ló fà á? Ìrìn wo, ìrìn àjò wo ni Aláàfin Ọ̀yọ́ rìn tó fi di wípé àwọn ọmọ wé láwàní nílùú Ọ̀yọ́, ìyẹn fún oyè Aláàfin tìlú Ọ̀yọ́? Kí ló da Aláàfin Ọ̀yọ́ àti Emir Ìlọrin, kí ló dà wọ́n papọ̀? Ibi fídíò yìí ẹ ó rí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fún wa wípé ká tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, gbogbo ẹni tójú bá ti kán, tó bá ti bẹ́ sáàárín kí Olúwa bá wulẹ̀ wo fídíò yìí, Olúwa fà kókó ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tójú bá ti kán tó fò lọ the end, kó má wulẹ̀ wo fídíò yìí mọ́. Irú Olúwa ẹ̀sùn dátà ńná ni ọ̀fà sí ọ̀fà kókó ṣòfò. Ẹ wàá rí ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni wọ́n ń pè ní ilé Oòduà lọ́yọ̀ọ́? Ilé Oòduà, ẹ rí wípé látẹ̀yìnwá ìsinyìí gan máa ń gbọ́ wípé ilé Oòduà, Ilé Ifẹ̀ ló wà o, Ilé Ifẹ̀ ló wà, pé Ilé Ifẹ̀ ni ọjà orísun àbí orírun àwa Yorùbá. Ilé Oòduà yẹn gangan, àwọn kan ń pariwo pé Ilé Ifẹ̀ ló wà o, kò sí nílùú mi, kò sí nílùú mi nílẹ̀ Yorùbá yìí, kò sí nílùú mi, wọ́n ní Ilé Ifẹ̀ nìkan ló wà. Dẹ́nsẹ́ ilé Oòduà sọ wà lọ́yọ̀ọ́ àbí kò sí lọ́yọ̀ọ́? Ọ̀yọ́ Aláàfin, ṣé ilé Oòduà ó wà lọ́yọ̀ọ́ àbí kò sí lọ́yọ̀ọ́? Tó bá wà lọ́yọ̀ọ́, ta ló kọ́ ilé Oòduà sọ́yọ̀ọ́? Ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ Oòduà nílé lọ́yọ̀ọ́ tó fi wá di pé ilé Oòduà ó wà nínú ààfin Ọ̀yọ́? Ta ló kọ́? Bó ló ṣe rìn? Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí àwọn ọ̀rọ̀ yìí ẹ ó rí nínú fídíò yìí. Mo fi sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti fò, kó má wulẹ̀ wo fídíò yìí mọ́.
Olú ẹ fàkókò ṣòfò, fowó jóná. Ẹ ká tẹ̀síwájú. Ìsìnkú Aláàfin ìlú Ọ̀yọ́, ẹ rí i pé bàbá bá gun orí àpèrè bàbá wọn, wọn á máa gbàdúrà wípé kádé ọpẹ́ lórí, kánrin kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kánrin kése, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káwọn ẹṣin ọba kí wọ́n jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. A máa tọrọ kọ́ náà fi jogún fún àwọn bàbá orí adé ọrùn ìlẹ̀kẹ̀. Tó bàbá wa dàgbà, tó dàgbà, tó dàgbà dàgbà dàgbà, tó dògbó, tó bàbá wájà tó ríbi tágbà rè, ibo ni wọ́n ń sin ọba sí nílùú Ọ̀yọ́? Irú àwọn èèyàn wo ni wọ́n ń sin síbẹ̀? Mo fi sọ pé ká tẹ̀lé fídíò yìí o, a ó gbádùn ẹ̀ dáadáa. Kí ni wọ́n ń pè ní aláworo? Tẹ máa ń sọ̀rọ̀ aláworo, aláworo nílẹ̀ Yorùbá, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ aláworo? Tẹ máa ń sọ wípé aláworo, ó dàbí ẹni pé kí ìlú ńláńlá kan wà tàbí ìlú tó jẹ́ pé òun ló kọ́kọ́ débẹ̀, kí àwọn ìlú mi ò tún wá máa wá láyìíká rẹ̀ láyìíká rẹ̀, kó jẹ́ wípé òun gangan ni ló fún wọn ńlẹ̀. Sáà farabalẹ̀ gbọ́rọ̀ yẹn o. Aláworo, kí wá ní ìtumọ̀ aláworo nílùú Ọ̀yọ́, nílùú Àgọ́ Ọ̀jà? Kí ni ìtumọ̀ aláworo? Ṣé Ọ̀yọ́ ló ní àwọn aláworo ni àbí Àgọ́ Ọ̀jà ló ní àwọn aláworo? Tọ́rọ̀ bá di fàmí ń fà ẹ́, fàmí ń fà ẹ́, tí Ọ̀yọ́ gbà, tí Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àtìbà, tí Ọ̀yọ́ gbà rárá, tọ́rọ̀ bá di fàmí ń fà ẹ́, tí Alágọ̀ Ọ̀já yarí kanlẹ̀ ipò wọn ọ̀gbà, àwọn àwo gangan láláwòrò ọ̀tẹ̀lé? Àwọn aláwòrò yìí, sẹ́lù wọn sì wàdí sí àbí kò sí? Tílùú wọn bá wà, àwọn mélòó ni wọ́n tí wọ́n yíká Alágọ̀ Ọ̀jà tí Aláàfin bá ń bẹ̀? Sálàáfin ló bá wọn ni àbí Àgọ́ Ọ̀já yìí ló bá wọn? Ẹ ó ra àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí, ẹ ó bá pàdé níbi fídíò yìí, ẹ ó bá pàdé níbi fídíò yìí. Dẹ̀ wọ́n máa ń sọ̀rọ̀ nílùú Ọ̀yọ́ pé àkúnlẹ̀mú, àkúnlẹ̀mú. Kí ni ìtumọ̀ tẹ́ ń pè lákúnlẹ̀mú gangan nílùú Ọ̀yọ́? Kí ló bí àkúnlẹ̀mú wá? Ibo ni àkúnlẹ̀mú gangan tó ti ṣẹ̀ wá? Then Alágọ̀ Ọ̀já, Alágọ̀ Ọ̀já, àwọn àwo gangan ni wọ́n bá pààlà? Ẹ jẹ́ ká kèsà nìyẹn o. Ẹ rí i wípé Alágọ̀ Ọ̀já àti Ọ̀yọ́, wọ́n lè dàbẹ̀ pójú kan wọ́n wà. Ṣé àwọn pẹ̀lú Ọ̀yọ́ pààlà papọ̀? Sábà ń gbọ́ Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, wọ́n sì ní Alágọ̀ Ọ̀já pé bí àǹjùkù ni wọ́n wà síra wọn. Ṣé wọ́n ní ààlà pẹ̀lú ara wọn? Ibo ni ààlà Ọ̀yọ́ wà tí wọ́n pè ní boundary? Ẹgbẹ́ tí wọ́n bá ya máàpù, yóò ní àwọn igun ọ̀tún tí èèyàn bá pààlà, igun òsì tí ìlú bá pààlà, igun kẹ, igun àlàáfíà tálẹ̀ ìlú bá pààlà, igun ọ̀tún, igun àárín, wájú, ẹ̀yìn. Àwọn wo ni Ọ̀yọ́ bá pààlà? Sọ́yọ́ nílẹ̀ níbẹ̀ yẹn gangan? Sọ́yọ́ ló nílẹ̀? Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ Ọ̀yọ́ Aláàfin ló nílẹ̀ ẹbẹ̀ yẹn tí wọ́n gba Àgọ́ Ọ̀já lálejò, ibo làlà Ọ̀yọ́ wà? Àwọn wo ni Aláàfin Ọ̀yọ́ bá pààlà papọ̀? Tẹ́ bá wo ìlú Ọ̀yọ́ pẹ̀lú Àgọ́ Ọ̀já papọ̀, ẹ rí i pé àwọn ìlú yí wọn ká. Àwọn wo gangan ló jẹ́ aláàlà Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin?
Tàbí àwọn àwo gangan ló jẹ́ aláàlà àgọ́ ọjà nínú àgọ́ ọjà nínú Ọ̀yọ́ Aláàfin? Ta ló ní aláàlà? Dẹ́nà àwọn wo nínú àwọn méjèèjì ló ní aláwòrò? Fídíò yìí yóò tú pẹrẹpẹrẹ àṣírí fún wa o. Èmi fi máa sọ fún wa pé ká farabalẹ̀, ká sì má fò. Ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí ẹ̀ ń tẹ̀lé wa bọ̀, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ rí i pé mo máa ń sọ fún wa wípé kílẹ̀ Yorùbá ó lè tòrò, kí àlàáfíà kó jọba látòkè délẹ̀, kò la fi ń gbé àwọn fídíò jáde. Ẹ̀yin tí ẹ bá ti wá subscribe sórí channel yìí, ẹ tẹ̀lé mi ká subscribe pápápá, ká tó wá bọ́ sójú agbami ètò gangan, ká tó rí n ti ń lọ. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ sàlẹ̀ pápátá lọ́wọ́ tó wá rí tí wọn kọ subscribe sí SUBSCRIBE, kára fi ká tẹ̀ lórí, yóò yí padà, yóò di subscribe, yóò gbé ní sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yí padà, á di aago 3, wá tọ̀ wá látòkè wá sàlẹ̀, tẹ tòkè pátápátá, tòkè ẹ̀ pátápátá yẹn ni kẹ́ ẹ tẹ̀. Ẹ ti subscribe, ẹ ti gba notification button yẹn, ẹ̀ẹ̀kan náà dẹ̀ ní for lifetime, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. Gbogbo tí bá ti ń lọ lórí channel, ẹ ráyè padà sẹ́yìn láti lọ wo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, pàápàá jùlọ táwọn fọ́nrán tuntun bá ń jáde, táwọn fídíò tuntun bá ń jáde, ẹ̀yin rẹ ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wò. Àwọn èèyàn comment ni wọ́n reply to comment ní àwà lórí live ni, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò ní ọ̀kọ̀ọ̀kọ́ máa dé sọ́dọ̀ yín. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọ̀rọ̀ ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́ báyìí, òun náà ni ọ̀rọ̀ Alágọ̀ Ọ̀já àti àwọn aláwòro pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì tó dádé. Àṣé àwọn nǹkan kan lọ lábẹ́lẹ̀ tẹ́mi àtẹ̀yìn ọ̀mà. Ẹnu bàbá Alágọ̀ Ọ̀já gangan ni mo ti fẹ́ kọ́ jáde. N ò fẹ́ fẹnu ara mi sọ, torí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu mi. Ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀gbọ́n mọ́ fà á, mọ́ sọ́ọ̀lẹ̀ mọ́ tá, ẹnu ọlọ́fà láti gbọ́. So mi ò fẹ́ ká lo àmì fàágùn, mi ò sì fẹ́ pẹ́ ń bí. Mo mọ̀ pé yìí náà ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá nìyí. You have a lot to do, you have many things to attend to. Ẹni tó ti ṣe látàárọ̀ tó fẹ́ sùn. So I would like to make it brief. N ò fẹ́ lo àmì fàágùn fún rárá. Ọ̀rẹ́ mi òpìtàn, mò ń bọ̀ lọ́dọ̀ rẹ láìpẹ́. Ó lè má jẹ́ lálẹ́, ọ̀rọ̀ bàbá Alágọ̀ Ọjà ni mo fẹ́ sọ lálẹ́ yìí. So fídíò mẹ́ta náà ló wà lọ́wọ́ mi, bàbá Alágọ̀ Ọjà mẹ́tẹ̀ẹ̀ta. Mo bí ẹ̀lẹ́ ọwọ́ kan ǹjẹ́ mi lè tí mo fẹ́ tọ́wọ́ mi kọ́kọ́ fẹ́ bá o.
Alhaji Abdulgani Ajiboye Musa, ọba Alágọ̀ Ọ̀fà Ọ̀jà Arógundádé ìṣẹ̀wọ̀n.
Ẹ̀yà gbọ́ padà.
Orúkọ mi ní Alhaji Abdulgani Ajiboye Musa, ọba Alágọ̀ Ọ̀fà Ọ̀jà Arógundádé.
Ẹ rí wípé èmi máa ń gbìyànjú, gbogbo àtàntẹ̀lé bíbọ̀ láti mọ̀. Tí fídíò bá bẹ̀rẹ̀ báyìí, màá ṣàlàyé ẹ̀ fún wa dáadáa tá a mọ̀ pìlẹ̀ fídíò yẹn. Ẹ rí i pé mo ti mẹ́nu bà àwọn tó jẹ́ point point, àwọn kókó kókó inú rẹ̀. Ìsọtá o, bá ní sọtá yọ gbàsìkò, yọ gbàsìkò, ìdẹ̀fẹ́ kí fídíò yìí ó gùn, ká má gba lásìkò rárá. Ẹni tó ń sọ̀rọ̀ tẹ́fẹ́ gbọ́rọ̀ rẹ̀ gangan, tá fẹ́ mú ọ̀rọ̀ yẹn, tá fi mọ̀ túmọ̀ bí tá à ń lọ gangan. Wọ́n ní àwọn ní Abdulganiyu Alágọ̀ọ́jà ọ̀fàgọ́ọ̀jà, Aláàfin Alágọ̀ọ́jà, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ Arógundádé jù. Ẹgbẹ́ àárín yẹn sì báyìí, ẹ wá jẹ́ ká farabalẹ̀ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí a ó gbọ́ ibi tó wá dàbẹ̀ ń pọ́ wá fẹ́ rújú, èmi ọmọ ṣàlàyé, ẹ ti mọ̀ mí, ìmọ̀ ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́ tá a fi mọ̀ túmọ̀ fídíò tá a wò tí ó fi nítumọ̀ rere létí wa. Tábà wa comment ntọ́ wà lọ́kàn wa gangan, a lè mọ̀ tá comment lórí rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Ní ọ̀lẹ́wọlá díẹ̀ yìí náà lọ́lọ́ bá rẹ̀ àti Àríṣekọ́lá wọ́n jọ lọ́dọ̀ gọ́fìnà ìkọ́sà yìí ló ń fi.
Aláàfin lọ rèé bá rẹ àti Àlíhájì Àríṣekọ́lá Ìbàdàn. 5 and 6 làwọn méjèèjì.
Ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ ni ká pè wọ́n, akóbá ni ìyá ara wọn. Wọ́n jọ wà nú àwọn tí wọ́n ń kún Mọ̀dẹ́kẹ́ lọ́wọ́ ńgbà náà láyé ogun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀. Gbogbo nǹkan tálàfin ìgbà náà bá ti ń ṣe, Àlíhájà Àríṣekọ́lá làwọn ń support wọn. Níbi tí bàbá Aláàfin ti sọ̀rọ̀ Ilé Ifẹ̀ náà, ti bá fẹ̀ jẹ́ náà, ti tàbùkù Ifẹ̀ náà, ti sọ pé ọ̀pọ̀ ọ̀ràn mi ò sí ń fẹ̀ náà, ti sọ pé ogun ti já fẹ̀, ogun Mọ̀dẹ́kẹ́ ti kó fẹ̀, ìgbàdógójì wọ́n relocate tán lọ́n sá lọ sókè igbó, kínní kan ló wá relocate wọn padà. Àlíhájà Àríṣekọ́lá Àlàó ń bẹ lórí ìkàlẹ̀. So ẹni tí ó parọ́ ni ó sọ pé lẹ́rìí ò ń bẹ lọ́rùn ńlẹ̀ ń gbọ́ yìí from baba Alágọ̀ Ọ̀jà.
Kó sàlè ní kú, kò sí ní kóòtù tó sọ pé kí n kú bẹ́ẹ̀. Torí nígbà tí a dé, ọ̀kan nínú àwọn ọmọ mi jáde sí 250 policemen wọn kó wà tó jì kan.
Ọlọ́pàá tó rà
ní Áfíríkà. Ṣùgbọ́n nígbà wọn bí ọmọ mi pé tọ̀, Aláàjì Gàníyà gbé ìlànà kò sí ní ò sí lóòótọ́. Wọ́n pè mí pé sẹ́ẹ̀tì pé wọ́n ti kọ́ ọlọ́pàá wà 250 àǹkà méjì. Ìṣiṣẹ́ wa nípa ìgbàlá wò ni. Àwọn ọ̀rẹ́ wà bí wọ́n pé ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wáyìí. Ìwé dà ṣe ní kẹwàá tilẹ̀kùn bíbá yìí, wọ́n ní kò sí ìwé. Ọ̀dà kóòtù dà, wọ́n ní kò sí. Kò ní nǹkan kan pàtàkì. Ẹ̀yin bá lọ́mọ mi wá ń kó ìwé táàní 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 títí. Ẹ ṣe àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àárín yẹn, mo fẹ́ kó yé wa dáadáa o, mo fẹ́ kó yé wa dáadáa. Wọ́n ní Aláàfin ohun ète, Aláàfin ohun ète, wọ́n lọ kó ọlọ́pàá wá, 250 police àti armor tank méjì, pé káwọn ó kú omi táwọn wà yẹn, wọ́n tilẹ̀kùn bẹ̀. Wọ́n dàbí ẹni pé wọ́n fẹ́ lé wọn kúrò nílùú yẹn, pé kílẹ̀ bá gbóná, tílẹ̀ gbóná riri mọ́ wọn, wọ́n kú mbẹ́. Ẹ wà níyẹn sí báyìí, kí ló fà á tí wọ́n fẹ́ fi lé Alágọ̀ọ́jà kúrò ńbẹ̀ yẹn? Ẹ tẹ̀lé mi ká lọ.
Èyí tá a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé bàbá tó wà lórí oyè Basọ̀run lónìí.
Bọ̀ àjùmọ̀ ti jẹ́ ń gbọ́ yẹn.
Àwọn bí ọmọ mi pé tọ̀, Aláàjì Gàníyà gbé ìlànà kò sí ní ò sí lóòótọ́. Wọ́n pè mí sórí sẹ́ẹ̀tì pé wọ́n ti kọ́ ọlọ́pàá wà 250.
Mr. Olúfunṣọ́, God bless you.
Ìṣiṣẹ́ wa nípa ìgbàlá wò ni. Àwọn ọ̀rẹ́ wà bí wọ́n pé ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wáyìí. Ìwé dà ṣe fi ní kẹwàá tilẹ̀kùn bíbá yìí, wọ́n ní kò sí ìwé. Ọ̀dà kóòtù dà, wọ́n ní kò sí. Kò ní nǹkan kan pàtàkì. Ẹ̀yin bá lọ́mọ mi wá ń kó ìwé táàní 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 títí tẹ́ di pé gọ́ọ̀nà Akálà fi àjòyè. Wọn kò dá ìmọ̀ ọ̀tọ̀ ní nǹkan tí a rán àwọn, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n bá wọn rí i pé ìjà oyè ìrìnnì yìí. Ṣùgbọ́n gbogbo ìgbà tí gbà tí ṣẹlẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ní sọ fáwọn èèyàn, ẹ má jà o. Tá a bá jà ní débi à ń lọ, ṣùgbọ́n tá a bá jà á débi à ń lọ. Ọ̀tọ̀ ní dùnrùndùnrùn, ọ̀tọ̀ ní bínúbínú. Ọ̀ràn ló ń dùn wá, kì í sí bínú ní bí wa. Ẹ̀tọ́ wa láti béèrè ìyàrí àjòjì àṣìpamọ́, kì í ṣẹ̀tọ́ àwọn bàbá wa. Torí ipò ọba Alágọ̀ Ọ̀jà ni a bá bàbá wa, torí nígbà náà lọ́hùn tí a fi ń jẹ baálẹ̀.
Ẹ kíyèsí àárín yẹn dáadáa o, ẹ jẹ́ ká fura sí àárín yẹn dáadáa. Wọ́n láwọn ò jẹ́ àṣìpamọ́, àwọn òjòyè àṣìpamọ́, torí gbà tí Aláàfin gangan dé pé oyè baálẹ̀ ni wọ́n bá bàbá wọn, èso yẹ àṣìpa, baálẹ̀ ju àṣìpa lọ. Ní tó ń túmọ̀ sí nìyẹn o, ní tí ọ̀rọ̀ yẹn ń túmọ̀ sí lójú tèmi nìyẹn. Mo fi sọ pé fídíò yìí yóò tú pẹrẹpẹrẹ àṣírí fún wa.
Ìlú rẹ̀ ni wọ́n ní wọ́n máa pè baálẹ̀ tó ní ìlú ẹ̀ ni wọ́n pè bẹ́ẹ̀. Nígbà tí Aláàfin wà ní oko bàbá wa ní láti bàgbé máa bá ọ̀gá lọ ní oko tí wọ́n fi kiri ọ̀bọ kẹ̀mbẹ̀ kẹrin lágbàá lọ́gàá.
Now, níbi tá a fẹ́ dé òun, ọ̀rọ̀ ńlá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yọ́ máa ń kira wọn ní ògbègbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé tí wọ́n máa ń pẹ́ lẹ́ẹ̀kùlé ọ̀gbọ́dọ̀ yá jẹ bẹ́ẹ̀ ni òkè Tí wọ́n máa ń pẹ́lẹ́ kùlé ọ̀gbọ́dọ̀ yá jẹ, bẹ́ẹ̀ ni ọ̀gbọ́dọ̀ tú dànù. Àti wọ́n fi ń pọ́nra wọn lé ni. Ẹlẹ́kùlé ọ̀yá jẹ lásán, ó tún bẹ dànù lójú ẹni tó gbìn ni o, lójú ẹni tó gbìn gbàdúrà ọ̀ràn. Bóyá náà lọ wá padà síkú pẹ̀lẹ́kùlé o. Bóyá náà ni wọ́n tó fi ń pa iná tó fi ń sọ di àṣà àtoríkì dòní. Bóyá náà lọ padà síkú pẹ̀lẹ́kùlé. Ẹjá gbọ́ síwájú díẹ̀ sí.
Èyí ṣòkòtò ẹlẹ́nu kúrú fún sàlẹ̀ tí ó rí bú lókè tí wọ́n pè ní tẹ́lẹ̀. Gbogbo tí wọ́n pè ní òkòtò nínú àlójúkòtò tí wọ́n gbé sáré lùpẹ̀ tí wọ́n fi máa fi tàwọ̀tọ̀ jáde. Kò sí ti jókòtò kan.
Mi mọ̀ bóyá statement yẹn yé. Wọ́n máa ń sọ pé láàfin Ọ̀yọ́ òkùtù kan ń bẹ ń bẹ. Meanwhile, ṣe mọ̀ pé tán bá fẹ́ kọ́lé alámọ̀láyé àtijọ́, ibì kan ló ti wa amọ̀ yẹn. Ibi tán bá ti wá wa amọ̀ yẹn, ibẹ̀ ó jìn, kò sí tí wọ́n fi di padà mọ́. Àṣà lè fi yẹ̀pẹ̀ dí yẹ̀pẹ̀. Iná wa sọ di òkòtò láàfin. Oríṣiríṣi nǹkan ni o. Ibi tí wọ́n ń sin Aláàfin sí lónìí, ẹ gbọ́ bó ṣe wáyé.
Tó sì kò sí inú oko ní ayé Àtìbà, ó gbé yẹn gan. Ẹlẹ́bùwá wá bí ẹ̀gbẹ́ wá kì í ẹlẹ́bùwá rí àgbàdo tó gbé ní. Bàbá ẹgbẹ́ mi, ẹ mọ̀ tí ẹ sọ gbé yẹn gan ní bàbá lè mi kí ló gbé ọmọ ọba tó gbé nù. Ọ̀lẹ́tẹ́lẹ́bù lọ́wọ́ ẹ̀ ọ̀bẹ gbogbo yẹn gan dànù. Àsìkò onílẹ̀ ní tí wọ́n fún abẹ́rẹ́ ọgbẹ́ ìgbàdo ọ̀rẹ́ sọ́wọ́ ọlọ́mọ ẹlẹ́kùnrin ẹlẹ́kùnrin ọ̀gbọ́dọ̀ yá jẹ ẹlẹ́kùnrin yá jẹ ọgbẹ́ dànù. Kò sí nǹkan tí láti bá lè ṣe fún wa. Mo rí pé bàbá ọ̀dọ́ ọmọ dúró mọ́ òun náà wá dàbí bá wọn bẹ̀. Sítù síta lọ parí ìjà Àtìbà àti Ẹlẹ́bù.
Now, ó ti débì kan. Tẹ bá gbọ́ngbà tí mo sọ wípé Àtìbá múlẹ̀ pẹ̀lú Emir Ìlọrin, àti pàápàá pé Àtìbá forí balẹ̀ fún Emir Ìlọrin, ó ṣàdéhùn páwọn Aláàfin ọmọ wí láwàní láti bẹ̀rẹ̀. Ẹ̀já wa wò ó, Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire. Àtìbà pẹ̀lú àwọn ọ̀já wọ́n ní gbólóhùn aṣọ, wọn kó lọ sí Ìlọrin lọ́dọ̀ Emir Ìlọrin láti lọ parí. Wọ́n sì fò jáde pò kìbí kẹta tán. Wọ́n máa wá lérí àwọn làwọn l'empire, àwọn làwọn nígbà, àwọn làwọn làwo. Ìlọrin tó well, ìlú tó bá ti mú èèyàn lẹ́rú náà ni máa ń jẹ gàba lórí èèyàn. Ìlọrin tó pààrọ̀ yín run, àbájọ kálàfin Ìsẹ̀yìn náà fi lọ forí balẹ̀ ńbẹ̀. Wọ́n rèé kí ọ̀gá wọn, wọ́n rèé kí ọ̀gá wọn, wọ́n rèé kí ẹni tó fìjà gbalẹ̀ wọn, wọ́n rèé kí ẹni tó lè ràn bàbá wọn kúrò nínú ìlú tó pa odidi ìlú run, odidi ibi tẹ́ ń pè ní empire. Because tí èmi bá jẹ́ ọmọ ọkọ Fúlàní will be the last person tí màá tún bá ṣe nínú ìran mi, tó bá jẹ́ pé family mi bẹ́ẹ̀ o, tí mo wá padà dórípò ọ̀hún, Fúlàní will be the last person tí màá associate ara mi pẹ̀lú. Bọ̀ ṣé mọ̀ ọ̀yọ́ nǹkan ẹyọkan lójú orí bẹ́ẹ̀ fún wa. Ẹ̀sìn àwọn ẹ̀yà míì ti rí pọ̀ nípa wọn. Ẹ̀rọ pọ̀lọpọ̀ wọn tí wọ́n sunkún pé sọ́tànù Sókótó ńlọ gbọ́dọ̀ sọjọ́ táwọn ó bẹ̀rẹ̀ àwẹ̀, káwọn kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá ó tó pé kò rí bẹ́ẹ̀ o, ẹ̀sìn Islam ti dé lẹ̀ Yorùbá kó tó dé Sókótó gan. Can you imagine that? Ilé ìtàn pè ní toilet Ìlọrin, ó ń dẹ̀ jáde, ó ń pé ẹ tó bá kéde ìjọ tí àwẹ̀ ó bẹ̀rẹ̀, ìjọ tó bá róṣù, ẹni tó bá kéde pé wọ́n róṣù ṣáájú sọ́tànù Sókótó, ó yẹ kí wọ́n pa ni. Òpònú kan bá mi sọ̀rọ̀ ní DM, ó sọ wípé mi mọ̀ nǹkan kan nípa pé à ní tí mo ṣe yẹn nípa toilet Sókótó, toilet Ògbómọ̀ṣọ́.
Ń pé òun ti rí pé mi mọ nǹkan kan nípa Islam, mi mọ nǹkan kan nípa Islam. Ṣé ọ̀ṣọ́ ọ̀rọ̀ Islam yẹn kí mọ̀mọ́ bá wọn dá sí? I was like, ṣé ẹni wà pẹ̀lú ọpọlọ ẹ̀ ṣá? Ṣé lè lórí pípé èèyàn lẹ́ni tó bá kéde kiri síwájú sọ́tànù pé ká pa, ta ló fi sọ́tànù sípò yẹn? Ta ló fi jẹ́? Njẹ́ ò lájọ deliberate wípé ókè o, nínú ìgbésí ayé wa lẹ káàrọ̀ òjíire o, whatever tá a bá fẹ́ ṣe tó jẹ mọ́ Islam o, Sultan Sokoto ni ọmọ lead. Sultan Sokoto ni ó sọ fún wa pé òun lóṣù, òun ni ó sọ bàtà àwẹ̀ ó parí. Àwa àrùn ọmọ aládé, àwa kóra wa sábẹ́ ìsìnrú Fúlàní, àwọn Fúlàní tá a láàmọ̀gbá tí wọ́n dé, tó jẹ́ pé wọ́n fìjà gbalẹ̀ lókè ọya ní, tó jẹ́ pé wọ́n fìjà gbalẹ̀ lókè ọya ní, wọ́n jẹ gàba lókè ọya, wọ́n tún jẹ gàba lé alórí ìsàlẹ̀ níbí. Ẹ máa bú president, ẹ ń bá Fúlàní ṣe, kò bá Fúlàní ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ president ẹ̀ bá Fúlàní ṣe, báwo lẹnì kó ṣe lé bàbá mi ńlé? Màá wá di ẹni tó kọ́lé sílé, màá wá di ẹni tó kọ́lé, màá lọ kí ẹni tó lé bàbá mi ńlé, tó pa bàbá bàbá mi, tó bẹ́rí ẹ̀ sí gbàgede ọba, tí wọ́n sìnkú ẹ̀ sí gbàgede, tí wọ́n ń tẹ̀ lọ, tí wọ́n ń tẹ̀ bọ̀. Eléyìí ni màá wá dórí oyè, ni màá wá gbàbẹ̀ lọ, ní lọ́ọ́ máa kí ẹ sì lọ́mọ Oòduà ní ilé Oòduà ń jó yín lẹ́sẹ̀ ẹ̀ léwálé Oòduà. Ẹ wá kọ́lé Oòduà tí sínú pálásì kẹ́ ẹ má bàa wá sí Oòduà tó jójúlówó. Ẹ ń tanra yẹn, ẹrù pẹ́ ń tàn yàn. Gbogbo ọgbọ́n ète tẹ́ ẹ lè lò pátápátá láti jágbọ́n yín tí ó fi di lọ́jọ́ iwájú tẹ́ mọ̀ sọ pé gangan ní ilé Oòduà àti já náà la fi ń sọ fáwọn ọmọdé ọmọ wa tí ọmọ wo gbogbo ilé wípé ilé Oòduà tán làwọn kọ́ sọ̀yọ́ o, fake ni o, because Odùduwà ò gbé bẹ́ẹ̀, Odùduwà ò tẹ́bẹ̀ rí, Odùduwà ò mọ̀yọ́ rí. Ẹ̀ńtọ́ tẹ Ọ̀yọ́ lọ́mọ Odùduwà rí, lọ́mọ bí tán pínlẹ̀ Oòduà rí. So kò ní kankan. Ṣẹ̀já gbọ́dọ̀ bàbá yìí síwájú jáde.
Ńlọrọrin yẹn kú ọ̀rọ̀ lọ nígbà náà lọ.
Ṣe máa gbọ́.
Àsìkò onílẹ̀ ní tí ń fún abẹ́rẹ́ ọgbìn ìgbàdo ọ̀ràn sọ́mọ ọlọ́mọ ẹlẹ́kùnlé ẹlẹ́kùnlé ọ̀gbọ́dọ̀ yá jẹ ẹlẹ́kùnlé yá jẹ ọbẹ̀ dànù. Kò sí nǹkan kan tí láti bá lè sí pa. Nígbà wípé bàbá ọ̀dọ́ ọmọ dúró mọ́ òun náà má dàbí bá wọn bẹ́ẹ̀. Sítù síta lọ parí ìjà Àtìbà àti Ẹlẹ́bù.
Ṣítà àbúrò Abdulsalam.
Yẹn kú ọ̀rọ̀ lọ.
Àwọn ọmọ Alimi.
Nígbà náà lọ.
Àwọn Alimi.
Kó tó di pé bá wa lọ.
Ló parí ìjà.
Ìgbà tó bá kú ní àwọn bàbá wa sọ pé wọ́n gbọ́dọ̀ sìnkú rẹ̀ gbòòrò sọ̀rọ̀ àjòjì ni. Wọ́n á gbé lọ.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ àárín yẹn dáadáa o. Ẹ jẹ́ ká gbọ́ àárín yẹn dáadáa. Ibo ni wọ́n fẹ́ sìnkú ẹ̀ sí? Kí ló fà tẹ́ fi lọ sìnkú rẹ̀ síbẹ̀? Àwọn wo ni wọ́n sìnkú wọn bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ yẹn.
Ní àkúlẹ̀ mu igi bàrà tí bàbá wa gbé máa lọ kẹ́kọ̀ọ́ fáwọn kìnìún, àwọn ẹran ńláńlá. Ibi igi ni wọ́n gbé lọ tí wọ́n bá gbé lọ sí sí tí wọ́n pè ní bàrà igi bàrà.
Now, ẹ rí i pé tí wọ́n bá fẹ́ sin Aláàfin, wọ́n á ní wọ́n lọ sí bàrà. Kí ni ìtumọ̀ bàrà? Kí là ń pè ní bàrà? Igi bàrà. Hmm? Now, ibi tí igi ọ̀hún wà ni wọ́n ní kí wọ́n rè sin Àtìbà sí, bí àjòjì ní ẹ̀ gbọ́dọ̀ sí sígboro. Àjòjì ní ẹ gbọ́dọ̀ sí sígboro. Ẹ bàrà bàrà ẹ̀gúsí ni, ẹ̀gúsí ni, ẹ̀gúsí wọ́n ń pè ń bàrà. So ṣe mọ̀ wípé níta ń pè lẹ́gúsí máa ń sokùn, Sì máa ń dàbí agbè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kí ṣùgbá náà dàbí agbè ńlá fi pé ìtàkùn tó ṣùgbá ló so agbè ló so légédé. So now, wọ́n wá ní káàrè sísẹ́yìn odi ìlú nínú gbòòlì adẹ́tẹ̀ kì í sọmọ lẹ́yìn ẹ̀ lè sí ilẹ̀ yìí, ẹ̀ lè sí ìlú yìí, ẹgbẹ́ rìn jìnnà sí gbóréré. Ibi tí wọ́n sin Àtìbà sí ni wọ́n wá pè ní ìdí igi yẹn lọ́jọ́ ká máa pè bẹ́ẹ̀ ń bàrà. Àwọn Ọ̀yọ́ wá ń ṣe é níṣe bí ẹni pé àwọn fún un lórúkọ kan tó special ńlọ́jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí i pé ìtàn ò tó ìtàn ọba nǹkan jẹ́ ìtàn tó nǹkan ṣe ni. Gbogbo irọ́ tí wọ́n pa, ìhàlẹ̀ tán ha kàrámọ̀ tí wọ́n ká, gbogbo ẹ̀ náà la padà ń tú jáde yìí. Ẹ̀já gbọ́ wájú díẹ̀ sí i.
Ara ní igi bàrà ní ẹ bá sọ ní bàrà ẹ̀wọ̀n gbogbo àwọn Aláàfin lọ. Igi ńlá lọ́wọ́ àbẹ́ nǹkan bàbá wa ń pè ní àpapọ̀ kò sí gbòòrò. Olùtọ́ bẹ́ táwọn ẹranko ńláńlá wà máa mú ẹ ń pè ní àkúnlẹ̀ ojú òdì yẹn sì wà bẹ́ẹ̀ jì ọ wà bẹ́ẹ̀. Ó ṣe wá rí lọ àwọn aláwòrán mẹ́.
Odò àkúnlẹ̀ mú kínìdí tí wọ́n fi ń.
Ó ṣe wá rí lọ àwọn aláwòrán mẹ́.
Odò àkúnlẹ̀ mú kínìdí tí wọ́n fi ń pè ní àkúnlẹ̀ mú. Ṣé kí n fi ṣe, ṣé kí n rẹ́yìn tí ó sáré dáhùn kí n fún ní ẹ̀bùn? Èèyàn gbọ́dọ̀ mọ́ mú, èèyàn gbọ́dọ̀ mọ́ mọ́ nà ó. Àwọn omi kan ń bẹ láyé àtijọ́ tó yẹ pé tá a bá fẹ́ mú, a máa kúnlẹ̀, á wà fomi bù, á wà fọwọ́ bù ú báyìí náà fi ń pè ní àkúnlẹ̀ mu lọ́yọ̀ọ́. Nke àwọn aláhoro, bóòlù àwọn aláhoro ṣe jẹ́, ìdí tó fi yẹ kí wọ́n dádé tínú fi ń bí Ọ̀yọ́. Ẹ rí i pé mo sọ ń dòní yìí, mo ní àwọn tí wọ́n ń pè láláhoro kì í ṣe pé wọ́n tẹ̀lé Àtìbà débẹ̀, àwọn náà wá síbẹ̀ láàyè ọ̀tọ̀ fúnra lára wọn. Bóyá ogun lé wọn, bóyá gangan ló lé wọn bí wọ́n ti ń bọ̀ ni wọ́n fi dé ọ̀já náà fi dúró. Ẹ gbọ́ báwọn aláhoro ṣe dé.
11 ló wà.
Aláhoro 11.
Bọ́jà kú lẹ̀ tí wọ́n sì wà bẹ́ẹ̀ sí tí wọ́n bẹ̀ tí wọ́n padà wọ́n ní àwọn wọn ti ṣe sí àwọn ẹnìkan tó ń wò tú. Nínú ẹ̀ ní elégbèsèkè, alákìtàn, olójúǹgbò, ẹlẹ́sìn ẹlẹ̀.
Akéètàn yìí, Àtìbá kọ́kọ́ gbó ń bẹ̀ o ńgbà tí ń bọ̀ ní ọ̀já.
Àwọ̀ onígbèdẹ alápá ajága bí kìnìún wọn sì rí lọ àwọn 11 yìí, àwọn 11 sì méjì sí i. A sì fún kálukú wọn ládùúgbò kọ̀ọ̀kan lọ́yọ̀ọ́ yìí nílùú àgọ́ ọ̀dá yìí, a fún kálukú wọn ládùúgbò kọ̀ọ̀kan. Aláàfin òkú wọn lógun wá bí yìí o. Rárá, òkú àwọn ológun wá ìlú kálukú bàbá wọn ti tẹ̀tù ti táwọn wọn sì wá bẹ̀ ṣe dùn ní. Mo ò sì ta wá lẹ́nu tẹ̀ dùn ní. Lẹ́yìn èyí, àwa bá Ìṣẹ́yìn, a bá wọn pààlà lójú ògùn, a bá Oníkòyí pààlà, ọba Oníkòyí a bá pààlà, a sì gbogbo mọ̀ sọ pààlà lójú ọba. Aláàfin náà lójú wọn gbàdé pẹ̀bà pẹ̀bà kọ́lá gbéjọ pààlà.
Now, ẹ rí i pé mo sọ lánàá àbíjẹta àná náà ni tí mo ní God bless you, big mummy, mi ò ní wáyé tì mà, tí mo ní Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ claim báwọn ni àwọn ní ọ̀já, tí mo fi ń ṣàlàyé pé distance yẹn pọ̀ síra wọn, pé ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, ok, God bless you sir, wọ́n lánàá ni wípé Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ claim ọ̀já ní yàyà distance yẹn, ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, kálukú náà ni wọ́n máa rọ ọmọbì kan pé wọ́n lè pélé àwọn ló débẹ̀. Ẹ̀gbọ́n gbà tí wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ lánàá. Now, wọ́n bá Ògbómọ̀ṣọ́ pààlà ni odò ọba ní àlà wọn ti máa bẹ̀rẹ̀, because ẹ bá wo dáadáa láyé àtijọ́, odò là fi sàlà. Bí ìlú kan bá ti dódò, wọ́n sọ pé kọ́ mọ̀ mú kọjá odò. Ìlú mi ó mú dé bí láti bí yóò mú dódò, ìlú bẹ̀ ó mú dé dódò láti bẹ̀ yẹ. Bọ́n ṣe b'Ògbómọ̀ṣọ́ pààlà nìyẹn. Wọ́n lálàáfin yìí lọ́jẹ́ kí wọ́n mú dé pẹ́ bàtà cheese láti súnmọ́ Ọ̀yọ́ díẹ̀ sí i. Fáláàfin lọ́fàá.
Wọ́n sọ wọn Ògbómọ̀ṣọ́, àwọn wá sókè odò tọ̀hún. Àwa wà sí òkè odò sí ọ̀nà lẹ́nu. Ìṣàgbéjọba àsìbáláwẹ̀ pàlà. Abálákí màrí pàlà.
Abáláwẹ̀ pàlà.
Abákígbò lọ́la pàlà. Abólódó gbòdú pàlà.
Ńgbà tí wọ́n bá bá Láwẹ́ pààlà ẹ́, Mr. Tunde Okoli, God bless you, baba. Ńgbà tí wọ́n bá bá Aláwẹ́ pààlà, tí wọ́n bá Lákèmọ́rìn pààlà, tí wọ́n bá Ìlọ́ra pààlà, ńbo wá nílẹ̀ Aláàfin bẹ̀ wọ́n? Where is ilẹ̀ Aláàfin? Because lókè ń bí, tá a bá lọ Ògbómọ̀ṣọ́, wọ́n bá Ògbómọ̀ṣọ́ pààlà, àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́wọ́ ọ̀tún, wọ́n bá Láwẹ́ pààlà. Lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ wọ́n bá ń bí báyìí, wọ́n bá Lákínmọ̀rìn pààlà. Lẹ́gbẹ̀ẹ́ ń bí, wọ́n bá Ìlọ́ra pààlà. Lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀, wọ́n bá Ìsẹ́yìn pààlà. Ń bo wá nílé Ọ̀yọ́ níbẹ̀? Ìdáhùn yẹn fún àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n sọ wípé pọ́ṣàn kékeré níbi tán pè ní Ọ̀já, pé Aláàfin ló nílẹ̀ rẹ̀. Ẹni tí ò nílẹ̀ ò kì í nílẹ̀. Ẹni ó sàtìpó ń bìkan kì í nílẹ̀. Àfìjàgbalẹ̀ wọn máa ń pẹ̀lú wọn. But unfortunately, ayé ò tí ì jìnnà títí tó ti ṣẹlẹ̀. So ìtàn yẹn sì fresh, unlike ìtàn 13th century, 14th century, 15th century, 12th century, 11th century tá a lè sọ pàtó, tọ́jà pé tí wọ́n rọ́lẹ̀ fún wa là ń rọ́. Ọ̀rọ̀ 19th century ó súnmọ́ wa ń bí bí ìsun ọrùn. So àkọsílẹ̀ ti wà láti gbogbo ìgbà yẹn, before gbogbo ìgbà yẹn àkọsílẹ̀ ti wà, kò sábà sí tó nù. And from generation to generation lọ́jà ni wọ́n ń sọ̀tàn ìran wọn fúnra wọn. Bàbá yìí sound gan. First day tí mo kọ́ bá wọn sọ̀rọ̀, mo mọ̀ pé bàbá yìí sound gan. Wọ́n láwọn nìkan làwọn pòṣù ẹjọ́ wọ́n ṣe pa, kí lorúkọ ẹ̀, àmúdọ́lọ́wọ̀ ṣe ní àṣìpa tó last tán fi láwọn ò dá sípa mọ́. Bàbá yìí wà ńbẹ̀ ńgbà tí wọ́n pa sípa tó last tán fi láwọn ò dá sípa mọ́. Bàbá yìí wà ńbẹ̀ ńgbà tí wọ́n pa sípa. Ẹ máa gbọ́rọ̀ síwájú, àṣírí àṣírí bẹ́ẹ̀ fẹ́fẹ́ nà mí sọ.
Ẹ dàpọ̀ bàbá wa, wípé ẹ máa sọ síwájú. Ẹ dàpọ̀, ìbáṣepọ̀ ló wà láàrin alágọ̀ ọjà àti táàtì ẹ̀ àjàpá nìkan.
Pẹ̀lú bó ṣe rí ìyá wa yìí, ọ̀já ni jíjẹ.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, àwa tí a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tí a ò rántí láti subscribe, àwọn olórí alábàákẹ́yìn tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá ò mọ̀ subscribe tàbí tá a mọ̀ tẹ́ ń pè bẹ́ẹ̀, pẹ̀lú àwọn olórí alábàákẹ́yìn tẹ́ pé ìgbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán tá à ń ṣe jáde, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó àrí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE, kára fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbèdíṣẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á padà dáadáa, aago mẹ́ta wá tò wá látòkè wá sálẹ̀. Ẹ tẹ́ tòkè ẹ̀ pátápátá. Níbi fóònù mi wọ́n kò dúdú, bí fóònù mi wọ́n kò fọ̀fọ̀, wọ́n kọ ìdọ̀wọ̀ ẹ̀sẹ̀gbẹ̀ rẹ̀. Òun gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, a ti gba notification àti subscribe ní ẹ, yóò jẹ́ kárí gbogbo àwọn fíìmù tó wà lẹ́yìn láti wò, láti tó kẹ́kọ̀ọ́ sí i. Àwọn fọ́nrán tó bá jẹ́ ètò tí bá tún wá ń bọ̀ wá, yóò fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ kó máa dé sọ́wọ́ wa. Táwọn yẹn bá comment, táwọn yẹn bá ń dá comment lóhùn, gbogbo ẹ̀ láàmú rí lọ́dọ̀ wa ní kíákíá. Tá a bá ti wà lórí live, èyí lẹ́kọ̀ọ́ máa rí wa wò. Ó yá, ẹ jẹ́ ká ṣe pápápá ká máa bá ètò lọ.
Ìlú ogun ní ìlú àgọ́ ọ̀já yìí. Táwọn èèyàn máa wá, àwọn ọjà yìí ní pẹ̀lú kọjú ìtàn máa wá síbẹ̀ wá lọ ogun lọ́dọ̀ bàbá aláwọ̀ torí jagunjagun lọ́jà àgbẹ̀sí.
Ok, ó kù kan n gbọ́dọ̀ mọ́ play ẹ.
Ọlọ́run ṣe bàbá yẹn lórí làákàlẹ̀ pípọ̀.
Ok, now, ta ni wọ́n ń sọ nípa rẹ̀ nínú àwọn Ọ̀yọ́mèsì? Ah, ọ̀rọ̀ kan náà ń bẹ tó yẹ kí n lò nínú àwọn Ọ̀yọ́mèsì. Wọ́n máa ń sọ pé Baṣọ̀run làgbà. Bàbá Alágọ̀ Ọ̀já sọ wípé Baṣọ̀run ti pé àwọn láìmọye ìgbà. Baṣọ̀run ò sí wọ́n ń bi, kò sí wọ́n ń jàǹbá, àtúnṣe ni Baṣọ̀run ń wá. Ẹ jẹ́ kí bàbá Alágọ̀ Ọ̀já fúnra lára wọn kí wọ́n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ wa máa ń tọ́ ṣẹlẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdí tá a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé Bàbá tó wà lórí oyè ipò Báṣọ̀run lónìí, Ọlọ́run ṣe bàbá yẹn lórí làákàyè.
Okay, I should put my account.
Kò sí ló làákàyè. Ó ṣe lẹ́ni tí máa wo sàkójú iwájú sẹ́yìn ilé ìgbìmọ̀ pé ní philosopher. Ẹni tó bá lè wòye ọjọ́ iwájú. Oníkàwọn èèyàn rẹ̀ wá àti
Philosopher bí irú wa.
Ó sì ní kí wọ́n gbà fún nọ́mbà àbíkọ́ kó fẹ́ máa kò sí fún wọn.
Mr. Adetoye, God bless you, sir.
08238476128. Ó sì fi ń pè mí. Tí wọ́n á sọ fún mi wípé èmi kọ́ kí n jáde jókòó àlòkù díẹ̀, kí n jáde jókòó àlòkù díẹ̀. Wọ́n pè mí bí ìgbà kejì, máa sọ fún mi, èmi yìí ò lè jọ jókòó. Tí wọ́n bá fẹ́ ká jọ jókòó lọ́dọ̀ bàbá tí wọ́n ń pè ní IGS Adéọlá Àfọ̀njá. Kó o sì lọ́dọ̀ sí fìmọ̀ Ọ̀yọ́. Tí wọ́n bá ti pè mí, àdá wọn ló. Bàbá yẹn sì ṣe bẹ́ẹ̀. Ọlọ́dọ̀ Adéọlá Àfọ̀njá. Wọ́n sì kì mí mò ń débẹ̀. Wọ́n tẹ́ bá pè mí àdá yín. Ó sì lọ́dọ̀ chief imam. Ọwọ́ ránṣẹ́ pé chief imam ń bọ̀ padà délé. Chief imam sì rán àwọn ìmáàmù méjì wá sọ́dọ̀ mi bíbá yìí. Nínú wọn ni ìmáàmù ilé òkú, ìmáàmù ilé àyàn, ìmáàmù ilé dáwù ìtàn, ìmáàmù ilé ẹ̀kẹrin, ìmáàmù ní ẹlẹ́yẹlé. Ìṣòro wọn wá sí bíbá yìí. Ìṣòro wa bá mi àti ilé adé àti ìmáàmù ilé adé. Ìṣòro wọn wá sí bíbá yìí. Táwọn tí ẹ̀kọ́ lè rà kí làwọn àdúgbò ọlọ́run mọ̀já ló ṣe ẹ̀dá ní ọ̀jẹ̀ fún àwọn èèyàn kan ní kan ní lọ́wọ́ ní ìmáàmù lọ́nà àwọn sí. Bí bá sọ lọ́rọ́ ní ìmáàmù sí i. Náà fẹ́ rí mi, mo ti gbọ́ ìyẹn sọ fún ìmáàmù tó ṣe bá bí ìmáà dá wọn lé. Nígbà lálẹ́ náà wọ́n lọ bí aago 9 ní ọlọ́dọ̀ ìmáàmù lọ kún lábọ̀ padà. Inú ìmáàmù dùn. Nígbà lè mọ́tò kálukú àti fún láti lè ẹ̀jẹ̀ sí. Ẹ̀jẹ̀ sí wá pè mí láti bẹ̀ pé tọ̀. Bàbá wa o, chief imam ti wà lọ́dún báyìí. Nígbà ni màá fún àwọn ní ààyè pé ká fi jọ ríra nítorí bá di lọ́la. Mo sì dárò ọjọ́ kejì. Mo lọ síbẹ̀, mo lọ sílẹ̀ ẹ̀jẹ̀ sí. Àti bá sì fi mọ̀ àtàwọn ìmọ̀ọ́mù tí wọ́n ti pọ̀ lọ́rẹ́gẹ́dẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn káwọn náà wà bẹ́ẹ̀. Àwọn débẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí fún mi wàásù pé ọmọ onílù ò ní fẹ́ kí ìlú yọ̀ọ̀bá jì. Èmi kì í dákun kí mẹ́jẹ̀ kí ìlú yọ̀ọ̀bá jì. Kí n jẹ́ ká bẹ̀rẹ̀ àtúnṣe lórí ẹ̀. Mo ní ẹni táwa ń bá jà sí. Ẹ̀rí ìgbọ́pá gbọ́dọ̀ bí sì kan. Àrí ìgbọ́pá gbọ́ àwọn olówó kan. Ẹ̀rí ìgbọ́pá gbọ́dọ̀ lùlù kan. Torí bẹ́ẹ̀ tọ́ka bàbá wa làwọn afẹ́ ṣùgbọ́n gbọ́dọ̀ ti pa eléyìí náà padà.
Can you imagine? Wọ́n ní bàbá Basọ̀run wọ́n pe àwọn pé káwọn wọ́nà àbáyọ, káwọn parí aáwọ̀ tí ń bẹ láàrin Ọ̀já àti Àgọ́ Ọ̀já àti Ọ̀yọ́. Wọn láwọn ò lè rí bàbá Basọ̀run nìkan, àwọn ò lè dá Basọ̀run rí, àfi táwọn bá rí bàbá tí wọ́n dárúkọ yẹ àti Mr. Emmanuel Ọjọ́lọ́lá, God bless you, sir, àti bàbá Chief Imam.
Watch this AI.
Àti bàbá Chief Imam àbí bàbá ìmáàmù pé ìgbà yẹn làwọn tó attend sí wọn. Ìgbà táwọn débẹ̀, wọn ló nílùú òfin ọtún. Kí ni tá a ṣe tọrọ yóò fi yanjú? Àwọn wá jẹ́ kó yé wọn wípé àwọn ọ̀bẹ nìkan kan jà, bẹ́ẹ̀ làwọn ọ̀bẹ nìkan kan ní gbólóhùn aṣọ wọn pé tí n bá ti dórí ètò báyìí, ara máa ń ka àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n bá ti wà lọ́rùn láì. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ní sọ̀rọ̀ ni. Wọ́n mọ̀ wípé èpè tó rìn òun làwọn máa gbọ́ ni ò ní jẹ́ ká sọ̀rọ̀, ṣùgbọ́n ló ń bí wọn, ara ń kan wọ́n. Gbogbo tí wọ́n post ni mò ń rí. Ikú tí ọkàn pajá ní fa wọn mú ẹkùn tí wọ́n ní kọ́ lọ mú wá láàyè kọ́ wá ìbọrí. Gbogbo ràkàtì àtàn ṣe wàhálà tán ń fà tán send threatening nìkan threatening mi lálẹ́ yìí, mo yà block ẹ̀, mo tún report kìíní ẹ̀ tó ń threatening mi. Ó ti kọ́kọ́ pè mí, pè mí, pè mí. I was like, kílẹ̀ ní pè mí fún? Mo wá send message sí pé, "What's the reason for this call?" Ló bá ní, "Why can't you pick, you coward?" I was like, "Coward lórí kíni? Sẹ́mi àti ẹjọ́ Ṣé mò ń bá èèyàn jà ní ká tó sọ pé mo sá lọ fún jà? Èwo ni coward bẹ̀? Ẹ̀yin ni coward, because tẹ́ ẹ̀ bá ń ṣe coward ni, ìtàn là ń sọ. Ilé tí à ń sọ nísìnyí, ìtàn ni ntí ò yé ọ̀pọ̀lọpọ̀ nù wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bàbá yìí tàn mọ́lẹ̀ sí. Bójú àlejò tóbi jù bẹ́ẹ̀ lọ, kò lè ríran tó nílé lọ, kò lè ríran tó nílé. So kò sẹ́ni tí mọ̀nà gbàjọ́ lọ́gbà lọ, kò sẹ́ni mọ̀ tí mọ̀lú tú bí onílùú. So gbogbo nǹkan yìí yóò wà on record ní níta ń sáwà ń ṣe ń tiwa nu, yóò wà on record so that àwọn ọ̀rọ̀ tẹ̀yìn tí ń pa sẹ́yìn yóò lè máa kanta ẹ̀. Ìyẹn reason tèmi fi ń ṣe nìyẹn, because mo gbọ́ngbà tọ́rẹ̀ mi Ajàmbàdàn sọ̀rọ̀ pé àwọn kan sà ń fẹ́ kí Ọ̀yọ́ wó, Ọ̀yọ́ wó. I was like, ta ló fẹ́ kọ́yọ̀ wó? Tọ́yọ̀ bá wó, kí la fẹ́ fi wíwọ́ ẹ̀ sí? Ṣé block ẹ̀ ní ọkàn mi ni, àbí kí ni mo fẹ́ mú bẹ̀ tó bá wó? N tá à ń sọ fún yín ni pé kẹ́ ẹ change style. Ayé ti kúrò láyé empire. Bẹ́ẹ̀ bá sì fẹ́ sún pé empire, ẹ sún lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má mọ̀ sọ pé yìí ni olórí aládé tàbí ẹ̀yin lẹ ju àwọn tó kù lọ, tàbí gbogbo ọba lọ́gbọ́dọ̀ tẹríba fún, torí bẹ́ẹ̀ ti tọ̀yọ́ wá, torí pálàfin ti jọba, a gbọ́dọ̀ sùn mọ́ nílé wa. Ó ti di pọ̀yọ́ lónìí ilé, Ọ̀yọ́ ló lóko, Ọ̀yọ́ ló ní gbọ́, Ọ̀yọ́ lọ́làwọ̀, Ọ̀yọ́ ló ní gbọ́, Ọ̀yọ́ ló ní gbọ́, Ọ̀yọ́ lọ́lọ́bẹ, Ọ̀yọ́ ló ní Amẹ́ríkà, Ọ̀yọ́ ló ní London, Ọ̀yọ́ ló ní gbogbo lẹ̀. So n táwa ń sọ fún pé kẹ́ correct nìyẹn. Bẹ́ẹ̀ bá ti correct ẹ̀, kò sógun mọ́kànsọ́ tẹ̀mọ́ bí orin eléré. Làlàáfíà bá jọba ní kálukú bá ń ṣe tiẹ̀ ní mẹ̀lọ́mẹ̀lọ́. And again, gbogbo rádàdà tẹ̀sí lórí social media wọn, ẹ stop ẹ̀. Làwọn náà bá stop tọ̀dọ̀ wa, àwọn ò tiẹ̀ sí rádàdà, èyí lẹ̀ sí rádàdà. Rádàdà tẹ̀yìn ṣe ló ń prompt wa táwa fi wá ń sọ̀tàn. So kẹ́ ẹ take it easy. Ah, no now, ṣé tọ̀yọ́ bá ṣubú, kí ni tó fẹ́ jẹ́ dùnú wa ń bẹ̀? Kò sí. Ẹ̀yin la kéèrè igi yóò bèlà. Ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá wa lágọ̀ọ́ Ọ̀jájàre. Ibi tí ọdún mo fẹ́ yọ ọ̀rẹ́dì o.
Mo ní ìjà tó dárí ìjà máa ń jù làṣà ń bẹ̀rẹ̀.
Wọ́n ní ẹni táwọn ń bá jà ó ti kú. Nígbà tó dẹ̀ ti kú, àwọn ti believe pé ó ti balance equation, pé ẹ tó pa bàbá àwọn ní làwọn bá jà. Nígbà tẹ́ ń tó pa bàbá àwọn náà sì ti kú, ta ló wá pa bàbá àwọn? Èmi ò mọ̀ o. Bóyá yìí náà mọ̀ o, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n wọ́n lẹ́ni tó pa bàbá àwọn ti kú. Nígbà tó ti kú bẹ́ẹ̀ yẹn nìsín, àwọn ọ̀bẹ nìkan kan jà lọ́yọ̀ọ́ mọ́. Níta àwọn sàǹfẹ́ nípa àwọn fẹ́ dádé, wọ́n sì ti dé báyìí, wọ́n ti dé báyìí. Kọ́lọ́ ń jẹ́ kó pẹ́ lórí wọn ni lágbára Ọlọ́run, wọ́n tẹ̀lé ọ̀hún pẹ́.
Láàrin ara wa àti ṣe ìpàdé yìí ní ìgbà márùn-ún. Ẹlẹ́kẹta tá a máa ṣe ní ẹ̀rẹ́ ṣàtúbàṣọ, torí ọmọ kan sọ wípé alágbó ọ̀tá wà ní o tí kì máa mú ó ṣe kó wọ́n máa bọ̀ ọ̀nà tí àwọn ó pè é, ó sì fa ní dọ́kìtì, ó sì tó náà wá, àwa náà sì wọ̀. Èmi ò bí bá sọ ti jẹ́ pé láti ìmọ̀rí ìrírí olóòrí mi náà rí, kò sì ní mi náà rí wọ́n ti yọ kẹta pàdé tí sọ pé ah.
Can you imagine? Tí bàbá yìí fi wà lọ́yọ̀ọ́ tán fi dàgbà tó báyìí, wọn àmọ́ bá sọ̀rọ̀ rí, bá sọ̀rọ̀ náà rí wọn rí. Kẹ́nìkan wá sọ pé ẹnìkan wà lẹ́yìn ìṣubú ẹnìkan, kálukú ń bá ṣe tiẹ̀, kálukú ń bá tiẹ̀ lọ. Lẹ́yìn ọ̀bá ṣe nǹkan tẹ́ ẹ̀ bá kọjá yìí, kò sí ní táwa yọ sọ. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá máa sọ nísìnyí. Ẹ̀ lè stop mi láti máa ṣe program everyday. Mo ṣe program mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Some people are like, "Àkàndá, ó yẹ kó o ti tú kaná lẹ́yìn Ọ̀yọ́." Ìkànnà wo mo fi sẹ́yìn wọn? À ń fi ìkànnà sẹ́yìn wọn, àní kan tú ìkànnà lẹ́yìn ara wọn. Àwọn náà rojọ́ kọ́tà dọ̀tí lórí social media. Tí ẹ bá rí nǹkan kọ nípa òní lónìí, kò sí máa kà ní. Gbogbo oríṣiríṣi nǹkan náà ń kọ, gbogbo ibi tọ́ ní ti gbogbo ẹ̀ la máa bá wọn tú jáde. Gbogbo ẹ̀ mi ìwà ní dáìlò kí n má dáìlò kí n kán yín dáìlò gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní fún ẹlẹ́sì. Àti bàbá yín tí ń bá yín sọ̀tàn pé Àtìbá kọ́lé sí Ilé Ifẹ̀, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́.
Ọmọ pé ọ̀rọ̀ bẹ́lẹ̀ báyìí àti ọ̀rọ̀ bẹ́lẹ̀ lórí ẹni àbáṣọ ti fi ní ọ̀rọ̀ ti forget.
Ẹni tá a bá fẹ́ aṣọ ti kú.
Lórí ẹni àbáṣọ ti fi ní ọ̀rọ̀ ti forget.
Ẹni tá a bá fẹ́ aṣọ ti kú.
Wọ́n á lọ́dà èmi àti bá sọ̀rọ̀ ká lọ sí ìpàdé ká sì wá bá wọn a sì lọ́jọ́ sí ìpàdé lọ́lọ́ ní ẹ̀ àjọ sọ̀rọ̀ nítorí a sì padà lọ fún àwọn ìlú lábọ̀, ó sì lọ́dà Jọmọ rẹ.
Mr. Kini, Mr. Alabisola, please, who kpain their father? Èmi ò mọ̀, èmi ò mọ̀ o. Okay, sọ ẹ sọ́ra yín ọ̀tún ẹ̀ sọ́kà ara yín ta ló.
Ẹni òjò kẹrin ni mo tó lọ ọ̀dọ̀ bá sọ pẹ̀lú àwọn èèyàn dájọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́pọ̀.
Ẹ tó pè mí, ẹ má ti pè mí o, ẹ jọ̀ọ́ o.
Kò sí ogun mọ́kàn sọ́tẹ̀ náà o àti dájú rẹ̀. Báṣọ wa ló fẹ́ wá sọ́dọ̀ mi náà ní máa ní kó mú sùúrù tó máa fún ní déètì ọjọ́ tí ó wà. Àti mo wá bá wọn olóyè mi àjọ fífún lóko. Àwọn ìdílé wa kéde kejì kẹta àjọ fífún lóko. Lórí ìta bá kó ń pàdé lọ́hùn. Pé ṣé ká mọ̀ bá pàdé ìlú àbí àmọ́ ìgbà lọ mọ́ wọ́n sì rà á. Fún mi gbà ká mọ̀ bá lọ ìpàdé àlàáfíà yìí. Ẹ̀yìn bá mọ wá pé àwọn ìlú yìí náà tọ́jú ìlú àgọ́ ọ̀gá yìí. Gbogbo náà sì pàdé mo fún wọn lábọ̀ tá a sí. Náà sì lọ́dún láwọn ọ̀gá agbára àfi àlàyé. Gbala wa ṣẹ̀ṣẹ̀ fún Basọ ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ká ló parí. Ọjọ́ 10 lọ́jọ́ Sátọ̀dé àbẹ́lẹ́ làbí sì jẹ́ Sátọ̀dé àṣàkùnmọ́ lọ́jọ́. Wọn lọ lágbára lọ́dọ̀ àwọn ọmọ wa. Àwọn ẹ̀rọ tí a sọ fún gbogbo àwọn èèyàn wa ti kó ìjáde kó gbogbo ẹ̀dá jí la wa lọ pàdé láti ibẹ̀ àti bẹ̀rẹ̀ àti jọ tó wà lára àtàtì bàbá síbẹ̀ àtà síbẹ̀ àwọn èèyàn tó lọ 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 lẹ́ńtà. Àná ni bàbá tó sọ fún mi pé ìwé èèyàn tó ní yìí pé èèyàn bá tó lọ mọ́kà ní. Pé àwọn òní.
Now, ẹ má jẹun ẹ tí ń pè mí, ẹjọ́ ẹ torí ẹ lọ́run mo fọlọ́ǹbẹ̀ wọ́n ti pè mí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ tá a fẹ́ sọ tán. Bàbá ní n tí wọ́n ń sọ ní kúkúrú èdè ni pé ìpàdé àlàáfíà tí àwọn Baṣọ̀run Ọ̀yọ́ pè, kẹ́ lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n jẹ́ olùfẹ́ àlàáfíà. Wọn ò fẹ́ wàhálà, wọn ò fẹ́ jàngbọ̀n, wọ́n fẹ́ àlàáfíà. Ok, now, níbi tẹ́mi ń lọ tí mo fẹ́ mú jáde ń bẹ̀. Àkọ́kọ́, ògbègbàdo ọ̀rọ̀ sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yájẹ, bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ tú dànù. Kò rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́kùlé yájẹ, ó tún tú dànù. Wọn ò dẹ̀ ṣe nǹkan kan torí pé lójú ẹsẹ̀ ń bẹ̀ ló yẹ kí Àtìbá ó ti bínú, kó ti falẹ̀ ya, kó ti pa ẹlẹ́bú. No, pé wọ́n ẹsẹ̀ tán ẹlẹ́bú lọ síbì kan lọ rèé yánkè yẹn, eléyìí ò kì í ṣe torí àgbàdo tí ó bẹ́, kì í ṣe torí àgbàdo tó tú dànù. So ẹ̀yin Ọ̀yọ́, ẹ má kira yín bẹ́ẹ̀ mọ́. Gbogbo ìgbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé kò wọ́ọ̀kì mọ́ látòní lọ. Níjọ́ tẹ bá tó pera yín bẹ́ẹ̀, àbùkù àtẹ̀tẹ̀ ló kù mbẹ̀ pé a mọ̀ sọ fún pé ìgbàdo ọ̀ràn tẹ́lẹ̀ gbèsè ẹ̀kùlé ẹlẹ́kùlé, ẹ̀kùlé ọ̀já lẹ pè sí, àbúrò ọ̀já ẹlẹ́bú ó sì tú dànù. So ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yájẹ, wọn wọ́ọ̀kì, kò dẹ̀ gbọ́dọ̀ tú dànù. Ẹlẹ́kùlé gan lè mọ̀ yájẹ, ọ̀rà gbé kọ̀ yájẹ, àdá ló mú ọkàn bẹ́ẹ̀nbẹ́kúbẹ̀ dànù, ó rún gbogbo ẹ̀ dànù, ọba ẹ̀ ń gé gbogbo ẹ̀ ń gé kúgé ẹ̀hẹ́n. So pé ogun ìgbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé o, ẹjọ́ torí ọlẹ́ẹ̀ má jẹ́ kó tẹnu yín jáde mọ́, kò sínú oríkì yín mọ́. Ẹgbẹ́ ìgbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé lóòótọ́, ẹlẹ́kùlé sì gbẹ dànù. Àbí kì í ṣe ìgbàdo ọ̀ràn gan, ìgbàdo tẹ́ fẹ́ ya jẹ nígbà tí pé fẹ́ fi ṣoògùn, ẹ̀yin lẹ sọ́ dìgbàdo ọ̀ràn. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ mú jáde ń bẹ̀rẹ̀ wípé ńgbà tẹ́ sọ wípé Aláàfin ló ní àṣẹ lẹ́nu, Aláàfin gangan ò láṣẹ lẹ́nu. Ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ò ní pé àwọn èèyàn kan òǹpìtàn kárọ́ kíkan sọ wípé kí Aláàfin ó wá sí Ifẹ̀ kó wá gbadà àṣẹ kó lè bá a láṣẹ lẹ́nu. Lára àwọn ọmọ Ọ̀yọ́ náà sọ bẹ́ẹ̀. Máa pick ẹ̀ jáde fún yín, fídíò wọn máa pick ẹ̀ jáde fún yín. Bàbá tí máa ń ké batabata tó wà láti máa ń ké batabata ń jò léwu ọ̀sọ́ ikú ọwọ́ olúpógbó lolúpógbó fi polúpógbó. Ẹ mọ̀dí tán fi ń kiri Ṣàngó lòòṣà tí ibú rẹ̀ sanwó ìwọ̀n ẹni, Ọ̀yọ́ lòòṣà tí ibú rẹ̀ sanwó ìwọ̀n báyìí. Fúnra lára yín náà lè ń para yín, fúnra lára yín náà lè ń sinra yín, fúnra lára yín náà lẹ́sẹ̀ yín yọ ọ́ ta, fúnra lára yín náà ni, because ẹ̀yin lẹ ń create nǹkan sọ unknowingly. Yorùbá ní tá bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni ẹ̀bí la jẹ, torí pé kórìíra Ọ̀ọ̀ni.
Èèyàn dìde lọ ẹni ìjọ kan ni ìjọ kan yẹ ẹ̀ríra mọ́, torí pọ̀ ní wà ló, torí pọ̀ ní ń gbayì, torí pọ̀ ní ń gbẹ̀yẹ. Odidi Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n fún Ọọ̀ni ní standing ovation. Ẹ jẹ́ káàfin náà lọ bẹ̀ kó náà lọ gba standing ovation. Wọ́n respect Ọọ̀ni throughout the world. You can work your way towards that too. Yes, ngbà láwọn ẹgbẹ́ mi tí wọ́n ní rédíò, kàkà tí fi máa sọ̀rọ̀ láì dá tí wàá rà ẹ abẹ́ ìrórí Yomi Hamzat, abẹ́ ẹ̀rí kinní kan, whoever tó bá sọ̀rọ̀ lórí Yomi lọ́dọ̀ mi, tí mo máa sọ fún wa ni pé whatever tó rí Yomi bá nílò ni ó deserve ẹ̀. He has worked for it, he suffer for it. So instead tí fi máa bá àwọn bàjẹ́ lẹ́yìn ní abẹ́ ẹ̀rí nǹkan abẹ́ ẹ̀ ṣe gbá, no, èmi náà tap nínú dream ẹ̀gbà yóò wù èmi náà láti lèmi náà fẹ́ ní rédíò. So that is it. Irú owó tẹ̀yàn máa ń jẹ nìyẹn. Ní ṣe pé káwọn gbìyànjú láti fẹ́ tó wà lókè wálẹ̀, ìwọ náà lè gòkè. Ẹni tó ṣe báyìí tó ní kọ́mọlàkejì ọmọ kọjá olóòní kúrò lójú kan ní ti ń sọ̀yọ́nu ẹ fẹ́ kẹ́lòmíì ò kọjá lára yẹn, ẹ̀yin náà wàá kúrò lójú kan. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ramusùà nínú báfà kan lọ́jáde ń jò ní tó ní ká dárúkọ olówó tí ń bẹ lọ́yọ̀ọ́ tó lè bọ́ èèyàn tàbí tó lè ṣe èèyàn 100 lóore, ká dárúkọ àwọn èèyàn tó lè ṣe èèyàn 100 lóore tàbí tán nílé iṣẹ́ tán lè gbà yẹn 100 sí lọ́yọ̀ọ́, ó ní kò sí. Sọ ẹ̀yin tẹ́ ẹ̀ lè lọ sílé Ifẹ̀ láti lọ gba idà àṣẹ, ẹ̀ ń lọ sí Ìlọrin láti lọ gba àṣẹ lẹ́nu emir. Ó wà very very unfortunate. Ńjọ́ t'Aláàfin lọ sí Ìlọrin torí èkí emir, àkọ́kọ́ ni pé emir ò dìde láti welcome ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò sí ceremony kankan láti welcome ẹ̀. Like ọjọ́ t'Aláàfin ń bọ̀ lówù kúta bí ìrìn gbogbo ẹ̀ mọ́ mọ́sáwà ń bí tó wú kúta, more than 3 hours la fi expect Aláàfin. Ọba tí ń bẹ lówù kúta lé 50 tí kábíyèsí olówù kúta, Ọba Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbọ̀sùn the third, kábíyèsí kádé ọpẹ́ lórí ẹni yìí ní ẹ̀ní tẹ́ńgbà kọ̀ọ̀kan tí kábíyèsí ti invite pé ká wá bá wọn welcome Aláàfin. Ó wà very very memorable, historical and cultural. Wọ́n ti má gbòdání tí wọ́n pa sílẹ̀ tí Aláàfin ọ̀tẹ̀jẹ̀ rẹ̀ wọlé. Is there anything historical than that? Gbogbo àwọn ọba yẹn ti wá tò sẹ́nu ọ̀nà láti welcome Aláàfin. Kò sírú àpọ́nlé bẹ́ẹ̀ nílọrin. Aláàfin kọ́kọ́ fẹ́ takú sínú mọ́tò, kò fẹ́ bọ́ọ̀lẹ̀. Ìkànnú àwọn boys emir lọ́sọmọ gbé ẹjẹ́ já lọ. Emir àwọn ọmọ ní dìde kó ń bẹ̀ wọn àbẹ̀rù pé yọ́ ọmọ ṣe sùn rárá, á lọ bá nu palace ni o. Ṣe ń lóògùn jókòó kalẹ̀ bí ẹni akànlére tí ń wò wọ́n lẹ́nu, tí ń wò wọ́n nímú, tí ń wò wọ́n má ṣe parí dàrídà. Aláàfin yà lọ́dọ̀ rẹ̀ lórí àga tó jókòó sí. Bàbá ń bàbá òní ẹni ọlọ́ni ọ̀nìyàn ọlọ́nìyàn kò mọ reason tán fi wá, kò mọ purpose tán fi wá, ọkàn mọ̀ pọ́n sọ pé àwọn ń bọ̀ ni. No ceremony, no program, no ritual, no anything. Kò sí nǹkan kan tó rọ̀ mọ́ àṣà àti ìṣe káàró òjìrè ń bẹ̀. The whole Ọ̀yọ́ tí wọ́n lẹ́yìn èdè àwọn là ń sọ, aṣọ àwọn là ń wọ̀, oúnjẹ àwọn là ń jẹ, iṣọ́ àwọn là ń só, ìgbọ̀nsẹ̀ oní ìgbọ̀nsẹ̀ àwọn là ń yà, ìtọ̀ àwọn là ń tọ̀, ìtọ̀ àwọn ní ń bẹ lẹ́nu wa, kódà àwọn lójú àwọn la fi ríran.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ẹ jẹ́ ká wo fídíò tí mo gbé jáde, àwọn ìtọ́ tẹ̀lé lé àwọn ilé tó jáde kó tó pélé jáde. Ẹ rí pọ́rọ̀ yìí jáde ńbẹ̀ bí tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fọmọ bíbí ìlú Ọ̀yọ́ kan tó ní màmá òun pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni, tí a ń sọ̀rọ̀ nípa ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ bọ́yọ̀yọ́ léni tó tú wípé wọ́n láwọn ti lọ ọbẹ̀ gbá research lọ ọbẹ̀ tẹ́lẹ̀ ti di forest, pé ó ti bọ́ sínú park, bí àwọn ẹranko búburú wà ń bẹ̀, àwọn bandits ti fi bẹ̀ ṣe ibùgbé, pé bàtà àwọn máa lọ gan wípé àwọn armed àwọn tó gbé ìbọn dání mẹ́rin tó jẹ́ ọmọ ológun lọ́tẹ̀ láwọn lọ àtàwọn ọmọléèwé. Ẹgẹ́ta rí ẹ̀ ń sìn báyìí, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ yẹn náà, wọ́n sọ̀rọ̀ yẹn náà ń bẹ̀ lọ́nà jẹ́ wípé ìtọ́ jẹ́ à ẹ wò ó, ẹ má jẹ́ ká da ilẹ̀ Yorùbá rú, ẹ má jẹ́ ká ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ rí i pé wọ́n ń sọ níbi fídíò yẹn wípé gbogbo tí Ìlọrin ń lò, gbogbo tí ilẹ̀ Yorùbá ń lò, pé Ọ̀yọ́ ló ti mú wa, pé èdè Ọ̀yọ́ ní gbogbo tí ilẹ̀ Yorùbá ń lò, tó fi mọ́ Ìbàdàn, tó fi mọ́ Ọ̀yọ́, tó fi mọ́ Ìlọrin, tó fi mọ́ Iléṣà, tó fi mọ́ wá, tó fi mẹ́yìn.
Báwọn part of Iléṣà kan tá ń sọ Ọ̀yọ́ wà, pé Ọ̀yọ́ ti gbilẹ̀ tó fi dẹ́kọ̀ọ́. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí pé èdè Ọ̀yọ́ bó tilẹ̀ òkun ó ṣe tó, Ọ̀yọ́ ló sì ní ilẹ̀ wà ní ẹ̀ náà. Ẹ rí i pé mo fi sọ pé àwọn fídíò tá a bá ti ṣe sẹ́yìn, tá a bá ti subscribe, tá a tẹ notification button, yóò mú wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ ráwọn fọ́nrán tá a ṣe. Àwò tiwájú, àwò àtúnwò, àtúnwò padà sẹ́yìn, àwọ̀ àwọn àtẹ̀yìn yẹn náà lọ ní tiwájú yẹn ọmọ nítumọ̀ sí wa, torí pé sísẹ̀ntẹ̀lé là ń sin wọ́n bọ̀, ká lè mọ rẹ́kọ̀ọ́ kọ́ ńbẹ̀, ká lè mọ ron gidi dìmú, ká mọ bílẹ̀ Yorùbá ṣe rí, ibo la ti ń bá bọ̀, ibo la bá dé, àwọn nǹkan wo lọ́mẹ́ẹ̀, àwọn nǹkan wo ló ti bàjẹ́ sẹ́yìn, àwọn nǹkan wo láti ẹtí ìdáwọ́ látọ̀ ẹ̀ka tó ṣe fúnlẹ̀ Yorùbá tí ó múlẹ̀ Yorùbá dàgbà, tí ó múlẹ̀ Yorùbá túbà, tí ó mú tùsẹ́tẹ́ pé àárín wọ́n tòrò, gbogbo ọ̀dà kò ní sí pàǹbára wa jà, tí a mọra wa tá a dẹ̀ sùn bí òṣùṣù ọwọ̀, tá à ní ṣe rọ́, tá à ní ṣe kán.
Àwọn lójú àwọn la fi ń ríran. Ẹ wá lọ́ọ́ forí balẹ̀ fún emir. Kò sí nǹkan tó wà historical tẹ́ mú bọ́ ń bẹ̀. Èèyàn máa wá kí Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Ọ̀ọ̀ni á gbé kí lorúkọ àwọn ṣé artifact náà ń pè àbí kí ni artwork tó sọ̀rọ̀ tó nítumọ̀, wọ́n gbélé anybody tó bá wọ́n gbé láwọn èèyàn pàtàkì tó bá wá, bíi president Ghana tó fi joyè, wọ́n gbé fún kábíyèsí. Ọ̀ọ̀ni ṣàlàyé nǹkan tó wà nínú ẹ̀ fún wọ́n gbé f'Olúbàdàn náà. Ibi tó jẹ́ pàtàkì nínú ilé wọn ni wọ́n lọ gbé sí. Ó wà historical. Dojúmọ́ náà máa máa sọ, dojúmọ́ náà máa máa sọ̀rọ̀ nípa ẹ̀. Táwọn tó ń fún ní kinní yìí ó fi dọ́lọ̀ pè wọ́n fún kí lorúkọ bá Wọrí yìí, wọ́n fọ́ bá Wọrí, wọ́n fọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá látọ́ wá ní kábíyèsí ń fún.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ rí wípé ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí gbogbo ilẹ̀. Ilẹ̀ tó nítàn ni, tá a dẹ̀ sọ ìtàn wa nù. Kò wá yẹ ká lè tara wa síta, kò yẹ ká lè tara wa síta, kò yẹ ká tara wa lọ́pọ̀ fáwọn tí ò kì í ṣara wa. Àwa tá a jẹ́ Yorùbá ẹgbẹ́ ara wa ló yẹ ká máa pọ́nra wa lé, ká yẹra wa sí gan, ká múra wa ń bàbàrà. Ẹ rí i pé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bá Akeem Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, bí wọ́n ṣe joyè ta ìjoyè, ilẹ̀ Haúsá wọn gbà lọ. Àwọn ọba Haúsá yẹn gangan ni wọ́n kà kún wípé àwọn number one, àwọn ló yẹ káwọn lọ tẹríba fún, àwọn ló yẹ kí wọ́n lọ gbàṣẹ lẹ́nu wọn, àwọn ló yẹ kí wọ́n darapọ̀ gẹ́gẹ́ bíi pé ìgbìmọ̀ lọ́balọ́ba. Ẹ̀wà rí yẹn. Ẹ dẹ̀ rí i pé tá a bá gbé yẹ̀wò dáadáa, àwọn Haúsá ò fira àwọn Fúlàní bòròrò Haúsá, àwọn ò fira wọn kalẹ̀, àwọn dira wọn lóṣooṣù ọwọ̀ ni. Ẹ lè ráàrin wọn wọ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè bẹ́ẹ̀ ṣe lọ rábàbà tó ẹ̀yà lọ sẹ́rú ń bẹ̀ ni. Àwọn ọ̀gbà káwọn sọmọlẹ́yìn bí kankan o, wọn ọ̀gbà kan sọmọlẹ́yìn rárá, àtọ́làtọ̀ wọn ọ̀gbà kan sọmọlẹ́yìn. Kí ló wá lọ́fà tó jẹ́ pé àwọn ọba tiwa ń bí ẹ̀yìn ọ̀wà gbéra tà ìgbéra abẹ́ wọn lẹ́yìn ọ̀lọ́ gbéra yín sí? Ẹ dẹ̀ rí pé tí ń ṣẹlẹ̀ nípa mufti ìlú wo náà nìyẹn, fídíò sì tún bọ̀ lórí yẹn náà. Ìtí ń ṣẹlẹ̀ nípa mufti ìlú wo náà nìyẹn tó lóun fẹ́ gbé mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá sábẹ́ àwọn Fúlàní bòròró yìí. Ẹ wo bí ẹ ṣe ń pa wá, bí ẹ ṣe ń run wá, tí wọ́n kà wá kéèyàn, èyí tí wọ́n kà wá kún èèyàn rárá. Ẹ rí i pé wọn kà wá kéèyàn, àwa là ń múra wa lágídí, là ń gbéra wa sábẹ́ wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ẹ̀kẹ́rú mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ́n fà mọ́ra ẹ̀ ní wọ́n fà ó, kíjòyè má ṣe bí ọba o, ká bọ̀wọ̀ fáwọn tó jù wá lọ. Àwọn tó jẹ́ Yorùbá gangan ló yẹ ká múra wa lóṣooṣù ọwọ̀. Àwọn tá a jẹ́ Yorùbá bẹ́ẹ̀ ni ló yẹ ká ní àpọ́nlé fúnra wa gan, kó jẹ́ wípé dídúró wa, sísopọ̀ wa, tẹ́yà mi bá fẹ́ wọ̀ wá gan, àwọn gan mọ̀ rábàbà wọ́n wàá ṣẹ́rú lọ́dọ̀ wa ni. Kí ló dé? Ṣé ìran Yorùbá ò lè dá dúró ni? Ṣé ìran Yorùbá ò lè dá dúró? Sódìgbà tó bá tó gbéra wa sábẹ́ àwọn ìran kan láyé, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ rárá o. Ilẹ̀ Yorùbá máa dá dúró. Ibi tó dẹ̀ ń lọ, Yorùbá dá dúró finally. Àwọn kan ò ní tà wá. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ ti ń bá mi bá bọ̀, ẹ rí wípé mi ò kí ń gbé wá lábọ̀ bí mo ṣe máa ń sọ fún wa. Mi kì í gbé wá lábọ̀ o, ẹ̀kún dẹ́mdẹ́ tó máa ṣẹ́ ni mò ń gbé wá fún wa. Mi ì ní jẹ́ kó fò wá ru, mi dẹ̀ ní jẹ́ kí tiwa kó di. Bóun gbogbo bá ṣe ń lọ nílùú Ọ̀yọ́, tó ń gbogbo ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, ìlú Òṣogbo ní Èkó ní Ìbàdàn ní, ó ń gbé everywhere tí bá lọ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ orílẹ̀-èdè yìí, àní jẹ́ kó fò wá ru, àní jẹ́ kí tiwa kó di. Ìtí ọ́ sàǹfààní fáwọn ọmọ Yorùbá, a ó máa gbé jáde fún àmọ́ tara wa jí. Báyìí ló yẹ ká rìn. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ o, àwọn náà mọ comment ọ̀nà tó bá yẹ ká gbé gbà. Tẹ́yìn náà bá sì retí ń bá lọ, ẹ máa sọwọ́ ẹ̀ sí wa. Ẹ àjọ máa fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́ ẹ̀gá tí ń ṣe báyìí. So láti ráwọn fídíò mi wò, fídíò yìí tẹ̀ ń wò yìí gẹ́gẹ́ wò sálẹ̀ pátápátá lọ́wọ́ tún, ẹ̀ẹ́dì sẹ́kọ̀ subscribe ṣe káfíńkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gba sẹ́gbẹ̀ẹ́, yóò gbé ní sẹ́gbẹ̀ẹ́, yóò gba ago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ ago yẹn, ago yẹn padà yóò da ago mẹ́ta, yóò tó alátùkọ̀ wásálẹ̀, ẹ tẹ tòkè pátápátá.
Ẹ gba notification nìyẹn, subscribe nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tá à ń gbé fídíò jáde, tá à ń gbé sọ́ọ̀tì jáde, tá a wà lórí live, táwọn èèyàn ń comment, ẹ reply to comment, ẹ̀yin ní ọ̀kọ̀ọ̀kan máa dọ́dọ̀ yín. Ọ̀yá, ẹ jẹ́ ká ṣe ilé wọn náà kò ní bàjẹ́, tó máa retí òmíì.